Ògo ni fọ́lọ́run lókè ọ̀run àti ní ayé àlàáfíà, ìfẹ́ inú rere sí gbogbo ènìyàn, ojú gbogbo, ọkàn gbogbo tó ń rí mi wò níbi gbogbo. Mo kí yín o. Ẹ káàárọ̀ níbi tí àárọ̀ ti mọ́, ẹ káàsán níbi tí ọ̀sán ń lù lọ́wọ́lọ́wọ́, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú àjìdùndùn, ẹ kú ìlú ní orílẹ̀-èdè Nàìjíríà. Àkú ọdún, àkú ọdún, compliment of the season, àkú ọdún. Ọdún 3 ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìjọba òfò rẹ̀ ń ṣe fún wa lọ́wọ́lọ́wọ́. Àìgbọ́ búburú lẹ́nu alàgbà, ṣùgbọ́n ìta sọ iná àrọ̀ ọ̀rọ̀ mọ́. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ wà, ìjọba tó ń ní wá lára ayé wọn ò ní tòrò. Tí n bá ti ń ṣépè, ẹ pè mí sákìyèsí o. Ìránṣẹ́ Ọlọ́run ò gbọ́dọ̀ ṣépè o. Ẹ kíyèsí gbogbo ẹ̀yin ènìyàn, à ń sọdún lọ́wọ́. Ìkíní, scarcity of fuel, scarcity of money ló sì kejì, scarcity of PVC ló sì kẹta. Ta ni sọ fún yín pógun oníjà kó lórí ó di orí rẹ̀ mú o? Idà ń jò wèrè. Ẹ jẹ́ a máa wò láti Monday, ká wò bí ó ṣe ṣẹlẹ̀. Awí fúnni kó tó dání, àgbà ìjàkadì ní daddy wa Tinubu, brother wa Tinubu. Ǹjẹ́ ẹ mọ̀ tí mo lè sọ fún yín nínú ìwé Matthew, I mean Luke, sorry, Luke 5:3 and 4? Mo fẹ́ lo orúkọ yín yẹn ní àpèjá bó ṣe wà nínú Bíbélì. Yes, ẹ bá mi kà á.
Ó sì wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà.
Ó wọ ọ̀kan nínú àwọn ọkọ̀ náà, yes.
Tí ń ṣe ti Símónì.
Ó wá wọ ti Símónì yá.
Ó sì bẹ̀ pé kí ó tẹ̀ sẹ́yìn díẹ̀ kúrò ní ilẹ̀.
Ó bẹ̀ pé Sún sẹ́yìn díẹ̀ kúrò nílẹ̀.
Ó sì jókòó.
Ó jókòó.
Ó sì ń kó ìjọ ènìyàn láti inú ọkọ̀ náà. Bí ó sì dákẹ́ ọ̀rọ̀ sọ, ó wí fún Símónì pé, tì í sí ibú.
Pé Tinubu, tì í sí ibú. Tinubu, tì í sí ibú. Tinubu, tì í sí ibú. Wọ́n ń tì í lọ sínú ibú. Mo mọ̀ pé yín náà lọ́gbọ́n lórí ẹ̀dẹ̀, lọ́pọlọ lóríṣiríṣi. Àkókò ti tó. Tó bá jẹ́ rere lẹ̀ ń ṣe, àkókò náà lẹ́ ó jèrè rẹ̀. Tó bá jẹ́ ìdàkejì náà ní àkókò yìí ni o. Bàbá wa Tinubu, ó wí pé tì í sí ibú, kò sì kó àkópọ̀. Yes.
Kí o sì ju àwọ̀n náà sí ìsàlẹ̀.
Ju àwọ̀n náà sísàlẹ̀.
Fún àkópọ̀.
Fún àkópọ̀. Ṣé kí n mọ̀ wàá tàn yín? Àkọlé ọ̀rọ̀ mi sí yín ni wípé, bàbá Tinubu, gbọ́ àkọlé yìí dáadáa: a ó mẹ́rin jọba, a ó mú erin jọba. Ní àkókò kan tá a wà níléèwé, bí tí wọ́n ti máa ń kọ́ Yorùbá, tá a ti gbọ́ Yorùbá ní ilẹ̀ Yorùbá lákòókò ìgbà yẹn tó jẹ́ ti àwọn Yorùbá, wọ́n á kọ́ wa ní ìtàn yẹn, ìtàn erin tó fẹ́ mú jọba. Wọ́n wá ń dárin fún un: a ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀, a ó mẹ́rin jọba, ẹ̀wẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀, kún wẹ̀lẹ̀ kún wẹ̀lẹ̀, ẹ̀rẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀. Erin náà ń jó láì mọ̀ pé wọ́n ti gbẹ́ kòtò sílẹ̀, wọ́n tẹni lé lórí. Ká tó dùn, ká tó mọ tó ń ṣẹlẹ̀, erin ti já sínú kòtò. Ó ti wà nù kòtò, kò lágbára mọ́. Àwọn ènìyàn wọ́n sa gbogbo ipá wọn láti pa erin sínú kòtò. Jagaban, ẹ wá fura. Bí a bá ń sọkọ̀ sẹ́ni tí ò lọ́wọ́ ń bẹ̀ nípa gbogbo owó tuntun tẹ́ ẹ jọ kó pamọ́ látòrí ọ̀gá Buhari, ìtàn ò ní gbàgbé yín lórílẹ̀‐èdè yìí. Kì í ṣẹ̀yin nìkan lẹ́jìyà, tọmọtọmọ ni. Igbe mẹ̀kúnnù ń ta Ọlọ́run létí. Ó ní tí wọ́n bá fìyà jẹ mẹ̀kúnnù, tó bá ké pè mí ní ilẹ̀ náà, èmi ò tẹ́tí, èmi ò sì gbóhùn wọn. Àsìkò igbe mẹ̀kúnnù tó. Ọ̀gá Buhari àti èmi ò ní pè ẹ́ ní Emefiele o, Efele, Efele lórúkọ rẹ̀ gangan ń jẹ́ ìwọ̀n Efele tó wà nídìí owó tuntun tí wọ́n tẹ̀ jáde pátápátá. Wọ́n kọ́kọ́ lọ settle àwọn bandit. Gbogbo owó old money tó wà lọ́wọ́ bandit, wọ́n lọ gbà, wọ́n kówó tuntun fún wọn. Gbogbo àwọn governor, ministers, tó fi dórí president, gbogbo owó tí àwọn náà load pamọ́, tó jẹ́ wípé Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n jẹ nínú ẹ̀ kíkú tó pa wọ́n ní ọdún yìí.
Wọ́n ti change gbogbo owó yẹn, wọ́n wá ń da mẹ̀kúnnù láàmú. Wọ́n ní ká máa kọjá sí bank, ká lọ máa béèrè owó. Tó bá dé di ATM, wàá gba 10,000 lójúmọ́. 10,000 yẹn pẹ̀lú ìjàkadì, ẹni tó bá ní agbára gan, alágbára ní jẹun ta ló máa rí 10,000 gbà nídìí ATM. Ẹni bá wọnú bank, ah, ojú òde tìyẹn. Ẹ̀yin ìjọba, ẹ padà rìn òhò, tọmọtọmọ lẹ ṣòfò. Tí n bá ti ń ṣépè, ẹ pè mí sákèésí o. Ìránṣẹ́ Ọlọ́run kì í ṣépè. Arákùnrin àti arábìnrin, àwọn wọ̀nyí, Ọlọ́run máa gbaṣọ ògo lára wọn, máa fìyà jẹ wọn. Àwọn èèyàn wá bọ́ sí báǹkì, ọkùnrin kùnrin bọ́ra sílẹ̀ tán, kò sí nǹkan kan lára rẹ̀. Obìnrin bọ́ra lẹ̀, ó kù pátá àti bra lára rẹ̀. Ẹ mọ̀ tí ì rí nǹkan kan. Ṣé ìbò wáyé ní 2023? Ẹ̀jẹ̀ àjọ máa fojú wo. Gbogbo ẹ̀yin èèyàn mi, ọmọ ìyá mi gbogbo, níbi gbogbo tẹ́ ẹ ti ń wò mí ní Nàìjíríà, lókè òkun, ẹ wá àsìkò tó Ọlọ́run gbọgbé mẹ̀kúnnù ádẹ́jà fún wa. Yẹn mo fi kìlọ̀ fún Yorùbá Nation lọ́jọ́ yẹn, tí ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé àwọn ọ̀lọ́pọlọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ wà tí ọ̀lọ́pọlọ. Ẹ ṣe sùúrù, ọjọ́ ń bọ̀ tá a máa kọ́ mi. Ṣùgbọ́n mo gbọ́ Ọlọ́run gbọ́, kódà kò tí ì tákòkò, torí tó bá tákòkò àti su ẹnu ìdí máa là. A ó mìíràn jọba ẹ̀wẹ̀kún ẹ̀wẹ̀lẹ̀, a ó mìíràn jọba. Ẹ kíyèsí o, ní ìrìn àjò Awólọ́wọ̀ sí Abíọ́lá, 30 ọdún, Abíọ́lá sí Tìísíbú, 30 ọdún. Ṣé wọn ní padà mú 30 30 years? Ṣé wọn ní padà mú 30? Àwa ò lè mọ̀ ẹni tó jẹ́ èèyàn rẹ̀ àti ẹni tó jẹ́ èèyàn ẹbí nínú yín. Wòlíì yẹn wípé, torí mi máa ń pè wọ́n ní wòlíì àbí wàlíì Ọlọ́run nílànà mùsùlùmí. Ẹ̀dá yòówù tó ń ṣe èrè láyé, tọmọ ìfúnnu ádámọ̀ ń ṣe pé fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún. Ẹ̀dá yòówù tó bá ṣe kà láyé o, tọmọ ìfúnnu ádámọ̀ ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó mọ̀ ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún. Lábẹ́ àkóso bí ṣe wù kó lè rí, a lè wò yín bí èèyàn re. Tó bá jẹ́ pé iṣẹ́ bí ń bẹ lọ́wọ́ yín, iṣẹ́ yín ni ó ṣèdájọ́ yín sà. Bàbá Bọ́lá Ahmed Tinubu, Buhari àti gbogbo ẹ̀yin tẹ́jọ́ ṣèjọba lọ́wọ́lọ́wọ́ tí ara fi ń ni aráàlú, bí ẹ bá mọ̀tura bíntín, ẹ fìnira kẹ́yìn ayé yín, àwọn ọmọ yín máa jìyà. Ẹ má jà tara wa mọ́ kọ́sàn mi pé bóyá èpè ni rárá àtọ́. The Book of Deuteronomy 28 from 1 to 13, ọba tó súre náà ló ṣépè. Láti 14 to the last verse Bíbélì yẹn, ègún ni fún wọn ní ilé, ègún ni fún wọn ní oko, ègún ni fún ọmọ inú wọn, ègún ni fún èso ilẹ̀ wọn. Gbọ́ mi dáadáa, tó bá wò pé sí ìránṣẹ́ Ọlọ́run máa ń ṣépè ní, kí ló dé tí Jésù ṣépè sọgí ọ̀pọ̀tọ́? Ó wá wí fún àwa tó ìgbẹ̀yìn ayé máa dán pé kọ́wé lára igi ọ̀pọ̀tọ́. Ní kúkúrú, ìmọ̀ràn mi sí gbogbo ẹ̀yin tó ń wò mí, ẹ̀yin olólùfẹ́ mi, mo mọ̀ pé kò sówó tá a fẹ́ fi ránjẹ sílé, ẹni tó lówó kò rí gbà, ṣùgbọ́n wàhálà, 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 bí ọ̀rọ̀ ṣàṣù ọmọ olórin yẹn, wàhálà ń bọ̀ o, ó ti dé o, ó ti ń kànlẹ̀kùn o, ó ti wà lẹ́sẹ̀ ṣòkòtò wa. Oníkálukú kó múra gírí. Àfẹ́ rí Sunday Igboho, afẹ́ rí o, afẹ́ ṣègbà o, afẹ́ ṣàwo, gbogbo àwọn tó ń fìdí fọ́gbá lórí tì í sí ibú, àfi kẹ́ ẹ múra o. Tí bàbá ọba padà wọlé, ajẹ́pẹ́ tẹ́ ẹfà tẹ́tẹ́ dì í. Kí ni ká sọ lórí ẹni tó lọ rìn ìhòòhò létí òkun, tó gbogbo ìgbé ayé ẹ̀rín ìhòòhò? Tí bàbá ọba lọ padà wọlé, àjẹ́ wípé àtẹ́. Nítorí àwọn ará abílókè ọya, èsúró ti pàdídà, ó ti fẹ́ lé ajá. Ránṣẹ́ Ọlọ́run ní fi gbogbo ẹnu sọ̀rọ̀, àbọ̀rọ̀ lásán fọmọlúàbí. Tó.
Bá dénú ẹ̀, á dodidi. Ire o, títí dìgbà tá a tún máa pàdé, ẹ wà ní àlàáfíà, kóníkálukú múra gírígírí. Tí curfew bá dé, ẹ jókòó lé yín kó lé gbélé, kí là á jẹ, kí là á mu, kóníkálukú múra gírí o. Ṣùgbọ́n ìrìn àjò tó wà nílẹ̀ yìí, a ó mìíràn jọba ni. Kò dájú pé ìrìn máa jọba o, àfọwọ́ Ọlọ́run. Yóò dára fún yín. Orúkọ mi, Most Reverend Dr. S.O. Oyèlámì Takuti Jésù. Tí tàtún fi pàdé, ẹ wà ní àlàáfíà. Àgbàlá ìwọ̀ mi lè má mú wa débẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ṣùgbọ́n tòní tó máa gbọ́ ni pé lọ́kùnrin àti lóbìnrin, tó bá fẹ́ gẹ irun orí ẹ̀, tó fẹ́ tún irun orí ẹ̀ ṣe, jọ̀ọ́, torí Ọlọ́run, jẹ́ kó máa jẹ́ ọjọ́ Friday. Kí nìdí? Yorùbá pè ní ọjọ́ Ẹtì. Ẹni bá rí pòun lógun tó lọ́tà tó lágbára gan, ọjọ́ Friday, ọjọ́ Jímọ̀, ọjọ́ Ẹtì, mímọ́ Yorùbá mi tuntun fẹ́ lò fún ó ní kó máa gẹ irun orí ẹ̀, ó ní kó máa so ohun gbogbo tó jẹ mọ́ irun orí ẹ̀. Ó fẹ́ dì ní, ó fẹ́ fọ́ ni, ó fẹ́ sunkún, obìnrin àtọkùnrin tó bá lè máa ṣe bẹ́ẹ̀, gbọ́ mi, kí ni yóò ṣẹlẹ̀? Òní la ó mu, ọ̀la la ó mu, ẹnu ẹnu lẹ́sẹ̀ fi pèkúrò ojú ọ̀nà. Ọ̀rọ̀ rẹ̀ di ẹ tì mọ́ ọ̀tá lọ́wọ́ nìyẹn. Apá ọ̀tá ò lè ẹ̀fà ká ọ, wọ́n kàn máa gbìyànjú ni, a sì máa dẹ̀tì. Ẹ wà ní àlàáfíà. Jésù Olúwa wa.